Daddy, ṣé ẹ mọ̀ pé a ṣẹ̀ṣẹ̀ dé láti school ni, and a lot of things happened in school. Àwọn ọ̀rẹ́ mi wọ́n, I was with them one day tí wọ́n sọ̀rọ̀, wọ́n ní pé àwọn artist, pé bó ṣe máa ń ṣe láàrin ara wọn dá, wọn kì í help ara wọn rárá. Bó ṣe ń sọ̀rọ̀ yẹn, I was not happy about it. Wọ́n ní pé tí nǹkan bá ṣe artist kan, pé ó pè wọ́n kó gbé àwọn lọ sórí rédíò and televisions kan tọrọ owó ju kọ́. Wọ́n ní pé kò sífẹ̀ẹ́ láàrin yín, that you guys don't assist each other.
Àwọn tí ń sọ yẹn tipẹ́, wọ́n ti ń sọ tipẹ́, ṣùgbọ́n bí wọ́n náà ṣe sọ̀rọ̀ nípa ẹ̀yìn sí, bóyá torí pàwọ́ kì í sọ̀rọ̀, ó máa ń fún wọn ní opportunity láti máa sọ rẹpẹtẹ. Ṣùgbọ́n àwọn tó máa ń sọ bẹ́ẹ̀, aláìmọ̀kan ni wọ́n. Rárá rárá, ọ̀rọ̀ burúkú ò gbọ́dọ̀ jáde láti ẹnu ọ̀rọ̀ wa ni nǹkan tí mi ò bá pè wọ́n ìbá lágbára, ṣùgbọ́n aláìmọ̀kan ni wọ́n. Àkọ́kọ́ náà, mo kọ́kọ́ fẹ́ kó yé wa wípé tí kálukú bá ń ṣiṣẹ́, àpò ara rẹ̀ ló ń pawó sí. Mi ò ní ṣiṣẹ́ kí n pawó sápò Latin, Latin ò ní ṣiṣẹ́ kó pawó sápò Jídé Kòsọ́kọ́. So automatically, tí Latin bá fẹ́ ràn mí lọ́wọ́ tàbí mi bá fẹ́ ràn Latin lọ́wọ́, mo ṣe nínú ìdùnnú inú mi ni. It is not by force. Ẹnìkankan ò lè force mi láti ràn yàn lọ́wọ́. Ẹ understand mi? Tó bá tinú mi wá ni màá ṣe. Ẹ ṣùgbọ́n eléyìí tí mo fi sọ pé aláìmọ̀kan ni wọ́n ni pé àwọn èèyàn ń ṣe gan-an. Èyí tó bà mí lọ́kàn jẹ́ jù ni pé wọ́n tún wá lọ sórí íńtánẹ́ẹ̀tì, wọ́n lọ rí máa gbé wa ṣépè. Kò dẹ̀ sí reason tó fàájú pé àwọn fẹ́ fi ṣèpolówó ọjà, àwọn fẹ́ fi wá èrò sọmọ pé wọ́n ti mọ̀ pé gbogbo táwọn bá sọ nípa artist, ó máa trend gan. Wọ́n fẹ́ fi wá èrò kan lè máa rówó. Nǹkan táwọn ń ṣe nìyẹn. Gbogbo ẹnikẹ́ni tó bá dẹ̀ ti ń ṣe nǹkan kankan láti bà tara ẹ̀, láti bà tẹnìkan jẹ́, kó fi tó tara ẹ̀ ṣe, tí wọ́n padà bàjẹ́ gbọ̀n yẹn ni. Tó bá ṣe irú nǹkan bẹ́ẹ̀ ni wọ́n sọ. Now, sórí mi ì gbọ́dọ̀ máa mention orúkọ, ṣùgbọ́n mi ní ṣàì mention orúkọ èèyàn bíi méjì mẹ́ta tó jẹ́ pé wọ́n ti ṣe orí kàyàkàyà tẹ́rù bà èmi náà. Tẹ́ bá ń sọ̀rọ̀ Adébáyọ̀ Sàlámì, Ọ̀gá Bello, ìgbà kan wà tó jẹ́ pé orúkọ tá a máa ń pè wọ́n, Olórí Ẹbí Bàbá Bùkátà, Olórí Ẹbí Bàbá Bùkátà. Kò sẹ́ni tó gbé bùkátà ìdọ́dọ̀ ẹ̀ tí ò ní gbọ́. Jídé Kòsọ́kọ́, the same. Ìyẹn lè yọ ẹyin ojú ẹ̀ báyìí. Tó bá jẹ́ pé nǹkan ẹnìkan sick, ẹyin ojú ló need, Jídé Kòsọ́kọ́ lè yọ ẹyin ojú ẹ̀ kó fún un. Tó sì yẹ a máa wà ní location gbà mí báyìí, ẹnìkan tó ti lórúkọ, bóyá kò wà ní fóònù lọ́wọ́, òǹkù Jídé lè máa ra wa mú. Hey, Yínká Sokoti, kìnnì kan 10,000, kìnnì kan 5,000, kìnnì. Wọ́n dẹ̀ dá wọ́n, òǹkù Jídé ó dẹ̀ gba owó fóònù, ó dẹ̀ lè fi 50,000 kún iye tá a dá yẹn kan, dẹ̀ lọ ra fóònù. Ẹnìyàn dẹ̀ mú fóònù kó mẹ́. Ṣé kí Jídé wá lọ àbí Bello, kí wọ́n lọ sórí íńtánẹ́ẹ̀tì, kí wọ́n máa lọ sọ pariwo páwọn àwọn alágbájá lọ́wọ́ ni? Kò possible. Wọn ò ok. Ìrànlọ́wọ́ tán bá dẹ̀ ṣe yìí, ibi tó bá dé náà ni, torí àwọn náà ní bùkátà tí wọ́n tó ń ṣe. Nǹkan tó bá ní pa ni wọ́n á fi ṣe ìrànlọ́wọ́ yẹn. Now, wo irú Délé Òdùlé ńjọ́ kan. Délé ṣe kinní kan lójú mi ńjọ́ kan, ó bà mí lẹ́rù gan. Àwọn ọmọ ẹ̀ wà ní school ní university, private university, above 1 million ló ń san lé wọn lórí, ló ń san lé kọ̀ọ̀kan lórí ìgbà yẹn náà. Ó ti sanwó ọ̀kan, kò tí sanwó ọ̀kan. Owó èyí tí ò tí sanwó ẹ̀yẹn, ó dàbí pé ó ti ní bíi 700 àbí 800,000 lọ́wọ́ nú ẹ̀. Ó wá pe ọ̀rẹ́ ẹ̀ kan pé àwọn máa nídìí nǹkan báyìí. Ìyẹn ní kò sówó lọ́wọ́ òun, pé but kójú òun wo báwọn bá ṣe lè rálẹ̀ ránṣá. Now, ibi tá a ti ń sọ̀rọ̀ yìí, mi àti Délé lájọ wà lọ́fíìsì ẹ̀. Obìnrin kan dẹ̀ wọlé, ó dẹ̀ sunkún wá. Ah, kí ló ṣẹlẹ̀? Ó ní wọn lọ́mọ òun ní school ni, ọ̀la ni wọ́n dẹ̀ ni wọ́n máa bẹ̀rẹ̀ exam kìíní kan. Lómìnir yẹn bá bú sẹ́kùn. Délé bá ní à kò ní ìdí ẹ̀ sunkún lẹ̀ sunkún fún. Èló ni Owó school ẹ̀ tẹ̀ ń san? Ó ní 70,000. Délé dẹ̀ yọ 70,000 nínú owó tó náà wá tí ó ti pè fún ọmọ tara ẹ̀. Now, irú Délé ọ̀hún lè máa wá gbé ṣépè. Ṣé èpè téèyàn bá ṣe lórí pé irú ẹni òun ṣàánú, ṣé èpè yẹn ò ní padà sórí ẹni tó ṣe àtọmọ ẹ̀? Now, Igwe mi mọ̀ tí ó lè gé nǹkan ara ẹ̀bùn yàn, ẹ̀bùn ọláyà. Ibrahim Chatta, Ibrahim Chatta, kí ni Ibrahim ò lè fi tọrọ o? Tí irú wa bá tún ṣiṣẹ́ ẹ, Ibrahim àwa bá wa ṣiṣẹ́, ó lè ṣe lead role, yóò tún máa náwó mẹ́rin, ó lè má gbowó lọ́wọ́. Ó ti at least mo mọ̀ wọ́n yẹn bí. Ok, ó sì ṣe bẹ́ẹ̀ fún ẹ̀gbọ́n mi kan tí mi ò fẹ́ dárúkọ láìpẹ́ yìí. 3 days lọ́wọ́ bá wọn ṣiṣẹ́, kò dẹ̀ gba sísì. Tó bá dẹ̀ fẹ́ gba owó lọ́wọ́ orú wọn, ó lè charge wọn fi 400, ó lè charge wọn 500, bọ̀ ó fọ̀gú ẹ̀. Lẹ́yìn yẹn, location yẹn, location ẹ̀gbọ́n mi tí mo ló wá yẹn, ó pàdé yìí mi ń bẹ̀. Ah, da ẹ ọ̀gá, ẹ jẹ́ n bá ẹ sowó káàdì, ẹ send account number sí mi. 50,000 send sí mi. Ṣé mo ìyá ẹ̀ ní mi? Ṣé mo bá tápà tán ni? So téèyàn bá wá ṣépè pé àwọn téèyàn ṣépè fún artist lórí pé wọn kì í ṣe dáadáa, tó dẹ̀ ń kó irú, tó ń kóru Igwe mọ́, tó kóru Bello mọ́, tó kóru Jídé mọ́, tó kóru Délé Òdúlé mọ́, tó kóru Ibrahim Chatta mọ́, àwọn èèyàn ń pọ̀ bẹ́ẹ̀ rẹpẹtẹ. Ọmọ kan fi tàwọn yẹn ṣàkàwé ní o. Tó wá kúrú àwọn yẹn mọ́, tó ń ṣépè fún wọn, ṣíṣe ọwọ́ tí wọn ò ní máa ṣàdúrà fún wọn ni. Ìwọ tó ṣépè, o ti mọ̀ pé ìwọ àtọmọ ẹ lẹ́fẹ̀ẹ́ forí ara yín gbé. Kí ló máa ń bà yín? Kí ló máa ń ṣe yín? Ẹ kàn máa lọ sórí ẹ ẹ internet, ẹ kàn máa jábọ́. Ọlọ́run ló mọ iye ọmọ tó ti ti pasẹ̀ Latin délùú òyìnbó. Ọ̀kan sẹ̀rọ̀ lọ láìpẹ́ yìí. At least lè tó hàn sí mi tí wọ́n jẹ́ òṣèré ni o. Mi kì í ṣe ara mi mọ́tara ìta o, bó tán jẹ́ òṣèré, àwọn ọmọ tó ti ti pàṣẹ Latin lọ sí Amẹ́ríkà, London kankan, Canada, tèmi mọ̀, wọn kì í ṣe 15 mọ́. Na irú ẹni yẹn náà, ẹ̀ẹ́dẹ̀ máa gbé sépè, wọn kì í ṣàánú. Ṣé tó bá ṣàánú, ṣé tí àwọn yẹn bá ṣàánú, tàbí tí rúmi bá ṣàánú, èmi ò lè sọ tára mi tèmi, but mo mọ̀ pé àwọn èèyàn náà máa sọ ń pa mi, torí èmi náà mọ̀ pé mo ń ṣàánú. So ọ̀nà sàmì now, ṣé àwọn tó wá ń ṣàánú yìí, tẹ wá lọ sórí internet, tẹ bẹ̀rẹ̀ sí ní gbé wọn ṣépè, bó lè pè sí ní jẹ́ ti yín gangan gangan? So ètò tí ẹ wá bà mí lọ́kàn jẹ́ ni pé táwọn kan bá wá dúró, tí wọ́n bá ra gabu wájú mọ́tò yín, àwọn máa gbó. Àmọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn fi ń yọ̀ sí wa ní ẹlòmíì olówó olówó tí ì jẹun náà, wọ́n fi ń yọ̀ sí wa náà, fi ń pọ́n wa lé ní wà wá láwọn ìyá kan nínú taxi, ẹ̀yin náà fún ẹlẹ́tọ̀ wọn ẹnu bọ́ọ̀sì, ẹ̀yin náà fún ẹlẹ́tọ̀ wọn. Ẹ dákun, ìtumọ̀ ẹ̀tọ́ wo? Sáàjọ daṣẹ́ pọ̀ ni, sáàjọ register company ni tí mi ò fún níṣẹ́ àti ẹ̀. So gbogbo irú àwọn nǹkan báyìí sórí ẹ, tẹ́ bá ti ń gbọ́, ẹ máa béèrè lọ́wọ́ wa. Gbogbo táwa bá máa ń pa ẹ̀, á máa sọ. Tá a bá dẹ̀ sọ, á jẹ́ kó lọ sórí íńtánẹ́ẹ̀tì, àwọn èèyàn á mọ̀ wípé ẹ àwọn alátẹnujẹ náà máa ń sọ nǹkan tó ń sọ yẹn. Alhaji Ògún kọ́ nọ́mbà mi délé fún kó tó di pé akígbe lórí tẹlifíṣàn. Àwọn mọ̀lẹ́bí Alhaji Ògún, ọmọ ẹ̀ àtàwọn ọmọ ẹ̀, wọ́n ti ná, kì í ṣe 5 million náà ti ná lórí wọn, kì í ṣe 5 million. Irú àwa yìí, ó ní táwa náà ṣe dé. Ìwọ náà mọ̀ pé gbogbo ìgbà tí wọ́n sick, bí ojú oṣù 3 lèmi fi ń wò wọ́n káàkiri tí mo fi ṣe tèmi sílẹ̀. Irúfẹ́ wo lèèyàn tó ní sí ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ lọ? Wọn ò kì í sọmọ ìyá mi, wọn kì í sọmọ bàbá mi àtàn, ṣùgbọ́n mo gbà wọ́n gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi tó rójú mi lọ lọ́jọ́ orí. So understand me, colleagues mi dẹ̀ nínú iṣẹ́, so mo gbà lẹ́gbọ́n mi. Gbogbo àwọn èèyàn mọ̀ pé ẹ̀gbọ́n mi ni. So tiẹ̀, so ẹ má jẹ́ kí nǹkan tó ń sọ ó bà yín lọ́kàn jẹ́. Bí èèyàn ọba ṣe mọ̀ ní ṣe hùwà, bí èèyàn bá ṣe fẹ́, bó bá ṣe wùyàn kóun mọ̀ ló ṣe máa hùwà. So therefore, ẹ má jẹ́ kí anything bá yín lọ́kàn jẹ́. Tẹ́ ẹ bá ti gbọ́ nǹkan kan, ẹ̀yin ẹ béèrè lọ́wọ́ mi, èmi á sọ. Tá a bá sọ, àá jù síta fáwọn èèyàn, àwọn èèyàn á mọ kí ló wà ńbẹ̀. Àwa ń ṣèrànlọ́wọ́ o.
A dẹ̀ ní ìdí àti lọ sórí tẹlifíṣàn láti sọ pé àti ṣèrànlọ́wọ́ báyìí. So tá a bá wá ṣèrànlọ́wọ́ fẹ́nìkan tí ò bá tí ì tó, tí wọ́n bá tọrọ lọ́wọ́ yín, ìwọ tó bá ní ni kò ṣe. Ìwọ tó bá ní ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ tán dẹ̀ máa ń sọ̀rọ̀ yìí, gbogbo máa lọ tọrọ, kódà kan jẹ́ ₦1 náà ń tọrọ lórí íńtánẹ́ẹ̀tì, ọ̀pọ̀lọpọ̀ wọn ò lè fi, wọn lè fi 10 kọ́bọ̀ sílẹ̀, 10 kọ́bọ̀ wọn lè fi sílẹ̀. Àwọn ẹlẹ́dẹ̀ máa àwọn olóríire tí wọ́n máa ń ràn wá lọ́wọ́ gangan, ẹ̀ ní gbọ́rọ̀ lẹ́nu wọn. Nígbà tí Alhaji Ogun sick, ṣebí ìwọ náà gbà yẹn náà, ọmọ iye millions táwọn èèyàn donate. So a dúpẹ́ lọ́wọ́ wọn, a dẹ̀ ṣàdúrà fún wọn. Mo dẹ̀ mọ̀ pé orí òkú gan máa mọ̀ọ́re. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe dáadáa ńgbà yẹn, Ọlọ́run á dúró tì yín. So àwa ń ṣe dáadáa o, àwa ń ṣe dáadáa o. Ìkànnì yẹn. Ẹlẹ́ẹ̀kejì rèé, téèyàn bá sick, tí Bello ò rí rí, Jídé ò rí rí, Ọdúnládé ò rí rí, Láti ò rí rí, Ibrahim Chatta ò rí rí, because kò tí ì lórúkọ, kò tí ì lórúkọ. Àwọn náà máa mọ̀ pé táwọn bá pàdé Ibrahim, wọ́n mọ̀ pé àwọn pàdé Ibrahim. Ibrahim ò lè mọ iye èèyàn tó pàdé tí ó bá jẹ́ pé ẹni tó wà pronounce, tó ti ní orúkọ dáadáa. So now, ẹnìkan sick lẹ́kọ̀ọ́, ẹ wá ń ṣépè fún Ibrahim tó wà ń bàdàn, wọn dẹ̀ ríra rí. So àwọn èpè tán máa ń ṣẹ́ yẹn, wọ́n máa ń sọ fún wọn pé ìwọ tó bá ń ṣẹ́rú èpè yẹn o, èyí tí ìwọ àti àwọn family ẹ bá lè rù, ó ní kó o ṣẹ́ o, torí pé ò ní jẹ́ tiwa. Gbogbo èyí tẹ̀ ń ṣe yóò padà sórí elépè ní tó bá ti jẹ́ pé ẹ̀tọ́ tiwa, tó bá jẹ́ pé àwa ń ṣe, tó bá jẹ́ pé nítorí pé àwa síta láti wá pariwo lórí íńtánẹ́ẹ̀tì fún yín pé mo ṣe báyìí, mo ṣe báyìí, lágbájá ṣe báyìí, tó bá jẹ́ pé nítorí ẹ̀ lè fi ń ṣépè tó kípè ọmọ àdórí elépè, kò jù bẹ́ẹ̀ lọ. Mọ́wùlẹ̀ jọ kàn bàjẹ́ rárá rárá. Gbogbo ní bá ti gbọ́n léèwé máa béèrè lọ́wọ́ mi, èyí tí n bá lè sọ̀rọ̀ lórí ẹ̀, máa sọ̀rọ̀ fún yín.
All right, thank you, sir.